Obìnrin ará Òṣogbo kan ti kìlọ̀ fún gbogbo èèyàn, pàápàá àwọn tí wọ́n ń gbé ní ìlú Òṣogbo àti ní gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú ilẹ̀ Yorùbá lápapọ̀ pé kí wọ́n máa ṣọ́ra o, nítorí gbogbo ibi ni àwọn ajínigbé gbowó àti àwọn ajínigbé ṣẹbọ wà báyìí. Arábìnrin Bímbọ́ ló ń sọ bẹ́ẹ̀ nígbà tó ń ṣàlàyé pé láàrin ìlú Òṣogbo ni wọ́n ti jí òun gbé lọ́sàn-án gangan, láì jẹ́ pé òun lọ sí ọ̀nà oko tàbí ọ̀nà odò. Ní gbangba ìlú ni wọ́n ti gbé òun lórí ọ̀kadà. Ìyẹn lòun ṣe ń kìlọ̀ fún gbogbo èèyàn pé kí wọ́n máa ṣọ́ra wọn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun náà ní lóòótọ́ lọ̀rọ̀ tó ń sọ ò, nítorí ọ̀rọ̀ tó ṣojú ìlú kò farasin. Bímbọ́ ní jẹ́jẹ́ lòun ń lọ sí Ayétòrò láti ilé òun, lòun bá dá ọ̀kadà kan dúró tó sì gbé òun. Ó ní bí àwọn ti rìn síwájú díẹ̀ ní ọ̀kadà náà tún dúró, ó sì gbé ọkùnrin kan pẹ̀lú òun. Ọkùnrin náà sì jókòó sí ẹ̀yìn òun ni. Ó ní òun kò fura rárá pé kinní kan fẹ́ ṣẹlẹ̀, nítorí àwọn ọlọ́kadà máa ṣe bẹ́ẹ̀ tí wọn yóò gbé èrò méjì, ẹni tí wọ́n bá sì gbé gbẹ̀yìn náà ni yóò jókòó sẹ́yìn ẹni tí wọ́n bá kọ́kọ́ gbé. Ó ní bí àwọn ti jókòó náà nìyí tí òun wá wà láàrin ọlọ́kadà àti ẹni tó ṣẹ̀ṣẹ̀ gbé tí àwọn sì ń lọ, tí òun kò fura kankan, nítorí ọkàn òun kò rò pé kinní kan lè ṣẹlẹ̀ láàrin ìlú lọ́sàn-án gan. Ṣùgbọ́n Bímbọ́ ní níbi tí ara ti kọ́kọ́ fu òun ni nígbà tí ọlọ́kadà náà kò gba ọ̀nà Ayétòrò mọ́, tó jẹ́ níṣe ló yírí padà sí ọ̀nà Iléṣà tó sì ń tẹná fún ọ̀kadà náà lọ. Bímbọ́ ní bí òun ti béèrè pé kí ló dé tó yírí sí ọ̀nà Iléṣà, àbí kò mọ̀nà mọ́ ni. Kàkà kí ọlọ́kadà dáhùn, èrò tó gbé sẹ́yìn òun ló sọ pé kí òun sinmi kíá bí òun kò bá fẹ́ kú lójijì. Ó ní ọkùnrin tó wà lẹ́yìn òun náà ní bí òun bá gbìyànjú láti pariwo kan, òun yóò pa òun lẹ́sẹ̀kẹsẹ̀ ni, àwọn yóò sì sá lọ tí kò sẹ́ni tí yóò rí àwọn mú. Bímbọ́ ní bẹ́ẹ̀ lòun dákẹ́ nítorí ìjayà ti mú òun. Obìnrin yìí ní bí òun ti wà lórí ọ̀kadà yìí rèé o, tí ọlọ́kadà náà fi gbé òun lọ síbì kan tí wọ́n ti gbé mọ́tò bọ́ọ̀sì kan sí. Àwọn èrò kan ti wà nínú bọ́ọ̀sì náà tẹ́lẹ̀, bí wọ́n sì ṣe ju òun náà síbẹ̀ nìyí tí wọ́n ní kí òun wọlé síbẹ̀. Ní bọ́ọ̀sì náà bá ṣí, Bímbọ́ ní ọ̀nà Iléṣà ní bọ́ọ̀sì náà kọrí sí, bó sì ti ń lọ kò sẹ́nìkan tó dá àwọn dúró tàbí tó mọ̀ pé kinní kan ń ṣẹlẹ̀ sí àwọn tí àwọn wà nínú bọ́ọ̀sì náà títí tí àwọn fi fẹ́rẹ̀ wọ ìlú Iléṣà yìí. Ó ní ó kù dẹ̀dẹ̀ kí àwọn wọ ìlú náà ní mọ́tò náà bá dúró, ń làwọn tí wọ́n jí àwọn gbé yìí bá bẹ̀rẹ̀ sí í fi oògùn kan àwọn lórí níkọ̀ọ̀kan. Ọmọbìnrin yìí ní bí wọ́n ti ń fòògùn náà kan àwọn tó kù lórí ni wọ́n dé ọ̀dọ̀ òun náà tí wọ́n fi kinní náà kan òun lórí. Nígbà tí wọ́n fi kinní náà kan òun lórí títí ni wọ́n bá pòṣé tí wọ́n ní òun kò lè wúlò kankan fún àwọn. Ni wọ́n bá gba gbogbo owó tó wà lọ́wọ́ òun, ni wọ́n bá ti òun sínú igbó níbẹ̀. Wọn kò sì bìkítà bóyá kinní kan yóò ṣe òun tàbí òun yóò rí ọ̀nà jáde tí wọ́n fi ṣíná fún mọ́tò tí wọ́n sì bá tiwọn lọ. Bímbọ́ ní níṣe ni òun rápálá jáde tí òun sì bẹ̀bẹ̀ kí òun tó rí mọ́tò gbé òun délùú Òṣogbo padà. Kọmíṣánná ètò ìròyìn fún ìpínlẹ̀ Ọ̀ṣun, abilékọ Fúnkẹ́ Ẹgbẹ́mọdé, ti torí èyí kìlọ̀ gidi fún gbogbo àwọn ará ìpínlẹ̀ náà pé kí wọ́n máa ṣọ́ra wọn gidigidi o, nítorí àwọn ọ̀daràn kan ti dé sí ìpínlẹ̀ náà tí wọ́n ń lo ọ̀kadà àti kórópè láti fi ṣọṣẹ́ fáwọn aráàlú. Ó ní ìròyìn tí àwọn ń gbọ́ ni pé ọ̀pọ̀ aráàlú ló ti há sọ́wọ́ àwọn èèyàn burúkú náà nítorí wọn kì í mọ̀ pé ẹni ibi ni wọ́n kí wọ́n tó gun ọ̀kadà tàbí wọ mọ́tò wọn. Ó ní àwọn ti sọ fáwọn agbófinró gbogbo ṣá o, bẹ́ẹ̀ làwọn sì ti bá àwọn ẹgbẹ́ onímọ́tò pàápàá sọ̀rọ̀ pé kíkálukú wọn dìde kí wọ́n máa ṣọ́ àwọn abaniláyéjẹ́ wọ̀nyí kí wọ́n lè tètè fà wọ́n léjọba lọ́wọ́ bí wọ́n bá ti rí wọn. Jó gbogbo ẹ̀ lọ, ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí, kí gbogbo aráàlú máa ṣọ́ra kí wọ́n sì máa fura ni o, nítorí pánsá ò fura pánsá já síná, ajá ò fura àjá jìn, bí òròmọdìyẹ kò bá fura àṣà ni yóò gbé e lọ.